Yo, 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 yo. Oya. Yo, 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 yo. Oya. Yo, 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 yo. Oya. Yo, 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 yo. Oya. Ah, ọ̀rọ̀ rẹ ló gbà
nílá. Ọ̀rọ̀ rẹ ló gbà ní sọ. Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló gbà nílá.
Ló gbà nílá.
Ọ̀rọ̀ rẹ ló gbà nílá.
Ọmọ Olúwa.
Ọ̀rọ̀ rẹ ló gbà nílá.
Ó máa lọ lára dá.
Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló gbà nílá.
Adémọ́lá Adékọ̀gbẹ́.
Adémọ́lá, Adémọ́lá Adékọ̀gbẹ́ o, Adémọ́lá.
Ọmọ Adémọ́lá Adékọ̀gbẹ́ o.
Adémọ́lá, Adémọ́lá Adékọ̀gbẹ́ o, Adémọ́lá.
Ọmọ nínà tù mí bèbí. Démọ́lá.
Adémọ́lá, Adémọ́lá Adékọ̀gbẹ́ o, Adémọ́lá.
Démọ́lá wẹ̀yìn wò kó má sùn lọ́rùn.
Àyà Adémọ́lá, Adémọ́lá Adékọ̀gbẹ́ o, Adémọ́lá.
Òkú ọlọ́mọ kì í máa. Daddy, daddy, ẹ má ṣe yẹn o. Daddy, ẹ má ṣe yẹn, ẹ má tiẹ̀ gbé yẹn wá rárá. Daddy, ẹ má gbé yẹn wá o. Orin tá à ń kọ ìtóbi tí ní o. Kò sẹ́ni tí ò mọ̀ lágbàáyé pé ẹ̀yin àti Yínká Ayéfẹ́lẹ́ pé ìjọ lẹ́ni. Pé like wọn torí ẹ̀ la ṣe ń kọrin yín jọ.
Ẹ tí n bá wá like Yínká Ayéfẹ́lẹ́, kí ló kan Adémọ́lá Adékàngbẹ́ kan Bible study?
Láti bá wọn ló kọ́.
Àbí?
Àwọn ló kọ́ sọ ò mọ ibi tó yẹ kó o ti lò ó. Ẹ wá fọ̀rọ̀ lọ́rùn ó ń kọ Adémọ́lá Adékàngbẹ́. Adémọ́lá Adékàngbẹ́ Démọ́lá. Wẹ̀yìn wò kó má sùn lọ́rùn. Kí ló kọ́ mi pẹ́ nínú Bible study? Ṣé òun mọ orin tí yóò kí àbí kí ni irú rí? Oh God, oh God, oh God. Ṣé kò tiẹ̀ pọ̀ tí kéèyàn bóyá
And again, òkú ọlọ́mọ kì í sùn. Àbí wetin you go say? Ah.
Kì í sùn.
Eh?
Ṣé grandma yóò wá sùn báyìí? Bí màmá tó bí ìyá ẹ̀, ṣé grandma yóò padà sùn? Tó bá yẹ pé wọ́n sùn, á jẹ́ kó yẹ kó rí ẹ pé tó kó tó lógo bíi wẹ́dà. Pẹ̀lẹ́. Kí ló ṣe máa ń ṣe yín gan-an? Every time, is this a normal pattern? You want me to start with frustration? Is this your plan? Do you plan for me to come here every time and be frustrated?
But na you talk say you like the song. You say you like the song. Say Dangote ṣe lè dé lẹ́rìí ẹ̀. Àbí wait, ah.
Jerry Alimi, Jerry Alimi, jẹ́ kí orí ẹ pé. Jerry Alimi, jẹ́ kí orí ẹ pé. Jẹ́ kí orí ẹ pé. You like the song. Ṣé ẹ rí orin tó kọ bẹ́ẹ̀rù bá mọ̀nú roni? Ṣé òun kọ́ ló kọ yẹn? Ẹ rí yẹn kọ. Òun kọ Adémọ́lá Adékọ̀gbẹ́. Démọ́lá, Démọ́lá Adékọ̀gbẹ́ o. Màmá máa jó wọlé bọ̀. Ipe ẹ̀yin ogun ọ̀run ti dé o. Ọkọ Mọ̀dínà tù mí bèbí. Nínú teen Bible study. Ó arrange ẹ̀ ni.
Ọ̀rẹ́ Jasmine Okondu.
Okondu.
Yeah, sorry.
Inú church ń bí mi, inú church ń bí mi. Church Okondu, Okondu Bible study.
Please, don't go to this.
Èmi kọ́ lẹ, èmi àti èmi kọ́ lẹ máa pa àwọn kan.
Yeah, sorry.
And people have been wondering, they have been asking, "Daddy, why is it tó fi jẹ́ pé wọ́n rí Bible study? Me like Bible study yìí. Of all the services of this church, I hate this Bible study.
Sorry, sorry.
I dislike this Bible study. I detest Bible study."
Sorry.
Sorry.
Ẹ fẹ́ pa mí ni.
Yeah, sorry.
Àbínú o. Olólùfẹ́ mi.
Ah, ah. Kí ló dé gan-an?
Yeah, sorry.
Àbá nínú àdúrà rí. Olúwa jẹ́ kọ́rọ̀ ẹ̀ wọnú ayé mi, mi gbọ́ yín lẹ́nu yín. Are you here to play?
Hey God.
Is it a burial place? Adémọ́lá Adékàngbẹ́ o, Adémọ́lá.
We are sorry, sir. We are sorry, sir.
Hey God.
Àwọn ọmọ amúnibúni.
Sorry, sir.
Ọ̀rọ̀ Olúwa.
Ẹ máa wò pàkọ́ yín lára igi yẹn.
Tí n bá wò jẹ́ ṣubú, ẹ̀kẹ́ dé mi lóhùn ni. Ọ̀rọ̀ Olúwa. Word of God. Give me make I. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ṣé rí ahọ́n àti eyín máa ń jà, wọ́n máa ń padà là.
Gbogbo ariwo tí mò ń pa kì í ṣe kó bóyá mo kórìíra yín. Mo fẹ́ kí àwọn tí CAN máa ń rán wá kí wọ́n máa rí yín pé ọ̀rọ̀ Ọlọ́run ti yé yín already.
Daddy,
Yes, they are not talking.
Àwọn CAN ní gangan fúnra wọn.
Good.
Ọjọ́ wo ni adarí CAN gangan fẹ́ wá sínú ìjọ wa gangan fúnra wọn?
Ẹ nígbà tí adarí gan ò tí ì wá, àwọn tó ń wá, report tán mú lọ fún wọn kò dáa. Mo mọ̀ pé tádàrí bá fẹ́ wá, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn àti sójà náà máa wá. Kọ́lọ́ má jẹ́ kán yọ democracy inú ìjọ yìí, kán fi military sínú ẹ̀. Ọlọ́run nìkan ló kù kó má di pé democracy àkóónú ìjọ yìí, military ló máa kù nínú ìjọ yìí. Kadarí tó wá, let them go back, give adarí a good report of you people.
Okay, sir.
Ẹni tí CAN rán wá lọ́tẹ̀ yìí, wọn ò sábà fojú wọn, so wọ́n máa
Daddy, ṣọ́ máa ń lo mask ni?
Wọ́n ò fojú, you cannot see his face.
Ṣé lágbájá ni Ṣé lágbájá ni?
All the Ara tàmẹ̀dò ni wọ́n. Mo rò pé nǹkan jẹ́ńjẹ́ gbọ́nà jẹ́ńjẹ́ sọ, kí ló dé? Ah, kí ló dé? Délé kan ló máa ń lead, Délé kan ló máa ń lead àwọn ọmọ sí mi. Irú Délé wo gan lélẹ́yìí gan-an? Who is this? Who is this Délé? Who is this Rado? Táwọn bàbá ẹ̀.
Dada yìí náà ni daddy, kò rí bẹ́ẹ̀.
Èmi kò mọ bí ẹ̀.
Ẹ̀yin ní ìjọ daddy, ẹ stop ẹ̀ náà.
Kí ló dé?
Wait na, must he born you? You dey say make he say no born you, dey say make he cry.
Ní sùúrù o, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ah, báyìí oníkókó lórí yẹn kọ́ yìí. O tún wẹ̀yìn àbí ogun ń dààmú ẹ̀? Ah, kókó orí ẹ̀dá.
Daddy, ó ṣe operation ni.
Ó ṣe operation. Operation ṣọ́njọ́ mọ kúrò nínú orí ẹ̀ ni.
Kí ló ṣe?
Daddy, kí n ṣàlàyé fún yín.
Mo ń gbọ́ ẹ̀jà rẹ̀.
This cocoa was actually handmade.
O jẹ́ ṣe testimony pé Ọlọ́run mi heal ẹ̀ ń kókó.
Èyí mo ṣe síbẹ̀. Èyí mo ṣe síbẹ̀.
Ẹ ó dábàá reduce ọpọ́n orí ẹ̀ ń gbà yẹn. Ìwọ ló ṣe, ọpọ́n orí ẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ ju brain ẹ lọ. Ọpọ́n orí ẹ̀ là á rí brain, ọpọ́n orí là ń rí. Reduce ọpọ́n orí ẹ̀. Ọpọ́n orí ìjẹ́ ó reduce. Tí irun bá wù lórí tí mò ń wò yìí, màá fi ìjọ yìí sílẹ̀. Orí ele. Irun àtòrí ìjáde. Ó yà wá mi bet. Orí ẹ̀ bàjẹ́, ó bó ṣe rí. Àwọn bó ń bá mi bet. Ó bó ṣe rí. Ẹni tí CAN rán wá, ẹ jọ̀ọ́, ẹ respect wọn o. I beg you. Ní báyìí, ojú ìwọ bó ṣe le, ò lè rẹ́rìn. Ní báyìí, mo ní àǹfààní àti oore ọ̀fẹ́. Ṣé kí n má pè wọ́n?
Sir, daddy.
Yes.
Ṣẹ́ni tá a mọ̀ ni àbí ṣẹ́ni tó ti wá bí rí ni àbí wọn wá rí?
Wọn ò wá rí, first time tó máa wá ní.
Ká lè prepare
Ẹ prepare dáadáa, ẹni tẹ́ ẹ mọ̀ wọn ò wá rí. But
ṣé ọkùnrin ni àbóbìnrin?
Tó máa dé wà máa mọ̀. Ní báyìí, rárá, omidan, aláboyún ni wọ́n.
Bọ́n bá mú wọn síbí ńkọ́?
Ẹ bíbí. Ní báyìí, mo láǹfààní àti oore ọ̀fẹ́ láti kí káàbọ̀ sáàrin wa. Ẹ máa wó ìwọ, ẹ wó ìwọ ayọ̀. Ẹ wó ìwọ ayọ̀. Ah, àwọn náà ni Wòlíì Àṣírí, the secret. Ẹ káàbọ̀. You are welcome in the name of the Lord. Of the Lord, you are. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Hallelujah, you, the glory of the Lord. You are welcome in the name of the Lord. Ẹ káàbọ̀ sà. God bless you.
My banana, my banana, my banana. Torí bá wà kò ní kó wá, ẹlẹ́ni ló máa la, èmi máa láìka, èmi máa láìka.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Amen. Hallelujah. Down now, my banana.
Hallelujah.
Hallelujah.
Before we continue, mo fẹ́ kẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá orí òkè yìí. A man of timber and caliber. Please, can you praise God for your leader, your pastor? Ẹ pàtẹ́wọ́. Daddy, you can have your seat, sir.
Mo wà òkè, jẹ́ kí n dúró tì yín sà.
Thank you. Praise the Lord.
Hallelujah.
Come give us banana now.
Sorry, abeg, daddy.
Ẹ jẹ́ kí á gbàdúrà ká tó ṣe Bible study. Olúwa fẹ́ máa lọ́nà ọ̀rọ̀ ẹ, gba ọpẹ́ wa.
Àmín.
Àmín yẹn ò dùn bí àrà.
Ẹ jẹ́ ó dún dáadáa.
Olúwa bá wa sọ̀rọ̀.
Àmín.
Ayérayé fi yé wa.
Àmín.
Má tì í jẹ́ Olúwa lànà fún wa.
Àmín.
Ó dórí ẹ, ó yẹ, kò ní yẹ̀ lórí ẹ.
Àmín Jésù. Àdúrà ńlá ni.
À ń lọ nú ọ̀rọ̀ ẹ, jẹ́ àrí sọ.
Àmín.
Jẹ́ àrí gbọ́.
Àmín.
Ayérayé, jẹ́ àrí wí.
Àmín Jésù.
Ó fẹ́ gba méjì, kò lè rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, olójú kòkòrò.
Irun yahoo. Ọ̀rọ̀ yìí á so èso.
They say no chop am. Why you dey? Wọ́n ní kò má ti jẹ́.
Àlọ́rọ̀ yìí á so èso. Tó o bá jẹ́ àrùn inú.
Wọ́n á jẹ ẹ̀kọ́. Wọ́n ní kò má ti jẹ́ o tí a gbọ́. Bí mo ti gba tèmi tó fẹ́ máa jẹ tiẹ̀.
Ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Ìjìnlẹ̀ ìfẹ́, gba ẹ̀yìn wa.
Àmín.
Daddy, gẹ́gẹ́ bí olórí, ẹ gba ọpẹ́ wa.
Ah, èmi wà nú àwẹ̀.
Ẹ bá wa fi break ó jẹ́ tán. Ní can I believe in second chance. Ayérayé, gba ọpẹ́ wa.
Abeg, give me, abeg.
Ẹ̀yin ọ̀bọ ọ̀bọ yìí, ọ̀bọ yìí, ace wá gbọ́ olówó wo ó wá ti jókòó.
Olúwa, gba ọpẹ́ wa.
Kí ló dé? Kí ló dé? Padà.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jẹ́ n fún.
Ok.
Ó jọ ọ̀bọ lóòótọ́.
Àbí wọ́n lè jẹ̀bọ.
Ẹ padà sáyé yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ó máa máa yà yín lẹ́nu.
Àìsà, àìsà.
Mi ò tí ì bẹ̀rẹ̀.
Àìsà.
Tó bá ti tó time tí mo máa gbà béèrè, máa bí ẹ jẹ́ n sọ̀rọ̀ náà.
Kò ṣe béèrè sà.
Kí ló fẹ́ sọ?
Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé tí ò bá nídìí, jẹ́ kó mólú. Ṣé ẹ̀yin gan tẹ́ ẹ jẹun wá church ni?
Ah, wọ́n pè.
Daddy, kí ló dé? Ẹ wo, ìbéèrè mi ni wípé kí ni ìdí gan tí wọ́n fi ń fún wa ní ọ̀gẹ̀dẹ̀?
Wọ́n fẹ́ ká jẹ ni.
Wàá ṣe oríire. Ẹ ṣàmì, wàá ṣe oríire.
Àmín sà.
Wọ́n ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, kí ló máa ṣe?
Ó fi nà ẹ̀ ní.
Inú ìwé Òwe ló wà. Wọ́n ní ẹni tó bá da omi tútù sí iwájú, kí ló máa ṣe? Ẹni tó bá dẹ̀ fẹ́ mú ọ̀bọ máa ṣe kí ni? Mo mọ̀ pé ẹ burú. Ìròyìn yín ti wá bá wa. Onírúurú àwọn àlùfáà náà ti fi ránṣẹ́ síbí. A sì mọ ohun tẹ́ ń fojú wọn rí. Ẹbọ yín mo fi ṣáájú. Mo fún yín ní ọ̀gẹ̀dẹ̀ tó túmọ̀ sí pé mo fi ọwọ́ ẹ̀rọ̀ wọlé. Ṣé ń gbọ́ mi? Ìtumọ̀ ẹ̀ ni pé mo ti rúbọ yín lẹ́yìn eléyìí.
Kẹ́bọ̀ fi kẹ́bọ̀ dà ló kàn yín àbí?
Kò ẹ babaláwo kò tí jẹ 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 sọ̀rọ̀ wọn tán o, torí mo ti jẹ mẹ́ta o, mo ti jẹ mẹ́ta.
Arákùnrin.
But sorry o, I wan just chip in wetin you dey talk.
Chip it.
You say he don give us our food chop. We no be monkey na. Abi wait, abi daddy, you tell am say we be monkey?
Jókòó, ó máa tó yé ẹ.
Ah.